بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه، وأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. A kí gbogbo àwa mùsùlùmí káàkiri orígun mẹ́rin àgbáńlá ayé pẹ̀lú kíkí tó dára jùlọ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa
A kí yín káàbọ̀ sí orí ètò yín, ètò wa Albasira, èyí tó máa ń gorí afẹ́fẹ́ ní dèdé àkókò tí a wà yìí. Ètò náà ti bẹ̀rẹ̀ nìyẹn pẹ̀lú ìyọ̀ǹda àti àṣẹ Ọlọ́run. Àwọn sáàsù wa tí wọ́n fún wa lóúnjẹ mi wọ́n ti wà ní ìkàlẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wọn, kọ́lọ̀ jẹ́ kí á rí wọn pẹ́. Àwọn náà ni Ustaz Sulaiman Buni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Àwọn náà ni wọ́n tún sọ̀rọ̀ Ọlọ́run fún wa lálẹ́. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà ni ọba tí a dúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojú pọ̀nà tí ànábì wa sallallahu alaihi wasallam tó filẹ̀ tí ó fi di ọjọ́ tó jẹ́ pé la yanfa'u fi malun wala banun, owó ọmọ kò ní ṣàǹfààní, illa man ata Allaha biqalbin salim, àfẹnutọ́ bá pàdé Ọlọ́run balẹ̀kọ́lá pẹ̀lú ọkàn tọ́lá kúrò níbi ẹbọ ṣíṣe àti ìwà nifak. À ń fi àánú Ọlọ́run àfi ń bẹ lọ́run. Àdánwò tí yóò bá wa tó jẹ́ pé a máa mú orogún kọ̀ mọ́ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa. Wọlé àjọkà oṣù rẹ̀, wọlé agbóhùn la ilaha illallah. So a kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa káàkiri gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa àti ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò wá yìí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaykum salam wa rahmatulahi wa barakatuhu.
Gẹ́gẹ́ bí ìṣe wa ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ báyìí tí à ń máa ń bára wa sọ̀rọ̀ Ọlọ́run láti inú iléeṣẹ́ rédíò àlùbáríkà ní Solution FM 93.5, 93.9. Kọ́lọ́ba àlíkọ́lá kó jẹ́ kí iléeṣẹ́ náà kó jẹ́ kó máa gbèrú sí i, kó má jẹ́ kí iléeṣẹ́ náà kó má jẹ́ kó lọlẹ̀ láéláé. Wọlé àjọkà oṣù rẹ, wọlé abúlé la ilaha illallah. Ní ìjẹjọ à ń ṣàlàyé nípa ọ̀rọ̀ kèéta àti àwọn nǹkan tí ó so papọ̀ mọ́. So a ti jẹ́ kó yé wa níjẹjọ wípé n tá à ń pè ní kèéta ẹ̀, a ṣàlàyé bí ṣe máa ń wá. A wá sọ àṣepapọ̀ tí ń bẹ láàrin òun àtojúkójú, wípé ojúkójú ó lè wá látọ̀dọ̀ èèyàn rẹ̀, ó sì lè wá látọ̀dọ̀ ẹni tó jẹ́ pé kìí ta ń bẹ lẹ́mìí rẹ̀. So ẹni tí kìí ta ń bẹ lẹ́mìí rẹ̀, tó bá fi ojú wo nǹkan, látara pé n tí ń bẹ lẹ́mìí oníkèéta ni pé kí oore ọwọ́ èèyàn kó bọ́, so yóò àtúntètè nílapa la fi kó papọ̀ mọ́ ọ̀rọ̀ ojúkójú. Ṣùgbọ́n ìwòsàn rẹ̀, ògùn rẹ̀, a máa ra tíbọ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. A ti jẹ́ kó yé wa pé kò sí béèyàn ó ṣe ní ojúkójú tó bá ti jẹ́ ní ibi tó ojúkójú bá wà lára ẹni re, torí pé àdámọ́ tọ́lọ́run dá mọ́ ọmọnìyàn, a ṣàlàyé rẹ̀ pé téèyàn bá ti rí nǹkan tó jọ lójú, kí ni nǹkan tá a fi protect nǹkan, òun lè mọ́ lánìyàn burú. So n tá a rí tó jẹ́ nǹkan tó jọ wá lójú, látara pé èèyàn bá ní ẹ̀kọ́ Islam tí Islam gbé kalẹ̀ tá a ṣàlàyé fájẹjọ, ó lè wo nǹkan kó wá sọ̀rọ̀ jáde, ṣàìtàn wọn wà bẹ́ẹ̀. Ànábì ní ẹdín sọ fún yín o, inna ṣàìtàn yahduru ahadakum fi kulli shay'in min sha'nihi. Èṣù máa ń wá bá yín dá sí gbogbo nǹkan, gbogbo nǹkan lèṣù máa ń fẹ́ dá sí. Tẹ́ bá rí nǹkan tọ́jọ́ yín lójú, tẹ́ ẹ fojú wò, tẹ́ ah kíní sì dáa, tẹ́ ẹ bá lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, tó bá jẹ́ pé táìmù gbàtẹ́sù fẹ́ ṣiṣẹ́, ó lè ríṣẹ́ ṣe ń bẹ̀. Gbogbo nǹkan lẹ́kàn máa yí mọ́ ayé ni, ayé ni, ayé ni. A ti ṣàlàyé lè fún wa níjẹjọ. Ṣùgbọ́n tí olójúkójú, tẹni tó jó ní kẹta, òun náà ṣáà ń lajú, ó sì rí na, ó sì rí nǹkan, ṣùgbọ́n ẹ̀mí rẹ̀ òwúlẹ̀ dáa tẹ́lẹ̀. N tí ń bẹ lẹ́mìí rẹ̀ ni kó rí ọ bọ́ mọ́yàn lọ́wọ́. Irú ẹni ṣe mọ̀ pé òun ó tiẹ̀ tó sọ ọ̀rọ̀ burúkú jáde ní pé bí káyé ló tiẹ̀ ta, bí kíkiní kò tiẹ̀ ṣẹlẹ̀, bí kò tiẹ̀ ṣàìsàn, bí kọ́mọ rẹ̀ ó tiẹ̀ kú, yóò sọ wọ́n wà ní ẹnu ti gbé, torí pé n tí ń bẹ lẹ́mìí rẹ̀ gan òun lẹ̀ sí kí ni o kò dáa tẹ́lẹ̀. So kíní yóò wà lórí pa pẹ̀lú tí ó ṣẹlẹ̀. Kí wàá ní ọ̀nà tá a lè gbà tá a fi bọ́ kúò níbi kèéta? Okùn méjì ọ̀tọ̀ lẹ́ni tí ọjọ́ ní kèéta gẹ́gẹ́ fúnra rẹ̀. Ṣùgbọ́n àwa yìí, gbogbo etí tí ń gbọ́ mi, ojú tí ń wò mí lórí Facebook, àlọ́ náà wo la gbà tá a fi bọ́? Ọ̀nà tá a gbà tá a fi bọ́ ní la fẹ́ ṣàlàyé fúnra wa. Kí ni túmọ̀ pé ọ̀nà tá a gbà tá a fi bọ́? Àwa a lè ṣọ́ra wa, Ọlọ́run ní ń ṣọ́ wa. Tó Ọlọ́run tí wàá ń ṣọ́ wa, ó wá fún wa ní àwọn ìlànà kan àti ẹ̀kọ́ táwọn àáfàá tí ń là kalẹ̀ yìí pé bí wọ́n bá tiẹ̀ ń bá tiẹ̀ lọ, oníkèéta tó ń jóníkèéta, ó sọ̀rọ̀ jáde pẹ̀lú nǹkan rẹ̀ tó rí lára rẹ̀, torí pé ọ̀gbọ́dọ̀ máa bẹ lọ́run pé kọ́lọ́ mọ́jọ oníkèéta rárá. Ọ̀nbá tiẹ̀ lọ, oníkèéta wá sọ̀rọ̀ burúkú, ó ń gbìyànjú, ó tún fi sẹ́kún lẹ́yìn ẹ̀mí tí ò dáhùn, bó o ní ò ṣe ní ìlapa? Ṣé torí pé a ní oníkèéta wá wà láwàá lọ wá máa di olóògùn, láwàá máa tójú bọlé, láwàá máa ṣe gbogbo ẹ̀? Rárá, Ìsìláàmù fún wa ní solution. A padà ṣàlàyé tẹni tó jẹ́ pé kèéta ń bẹ lára rẹ̀, ọ̀nà oògùn wo ni kèéta yẹn ó fi kó ònú gbèsè ayé rẹ̀. So bóyá kèéta ọba ti wà kó ònú gbèsè ayé rẹ̀, kọ́ má fi tiẹ̀ kó bá wa, torí pé tí mọ́kànlọ́pọ̀ èèyàn di ẹlẹ́bọ lónìí, òun náà ní ìṣòro, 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 ìṣòro. Àwa tá a bá gbọ́ prógámù tí wọ́n ṣe káwò tó wọlé sórí ètò ìyún ahọ́n lóró, ẹ rí wípé prógámù yẹn wọ́n máa ń sọ pé àwọn tó fẹnu jáwáyà tó ti sọkúsọ káàkiri, wọ́n á sọ pé àáfà ẹni táwọn yẹn ń pè lá ẹnìkan pè wọlé tó jẹ́ pé pípò wọlé tí ẹ pè wọlé inú mi sì dùn fẹ́ni pé á èèyàn gidi lẹ́ni ẹni yẹn ní ẹni yìí sáàfà tó pé ẹni tí irú eléyìí ṣẹlẹ̀ sí kì í sáàfà. Ṣé èèyàn á lè jẹ́ àáfà kó jẹ́ pé òde tí kò wulẹ̀ sínú tíà, kò sínú Kùránì, ènìyàn wà máa jà sí, tó jẹ́ pé ní ó fi wá máa lérí sí pé tó bá ti ṣe báyìí so ó kú ni o, tó bá ti ṣe báyìí òde súná ọmọ pé àwa la kẹ́nìkan kí ó. Ẹ dákun, níbo nu gbogbo tí àtàǹkà, níbo ni báàbù kan wá wáyé pé àáfàá ló ní ìjókòó súná ọmọ? A challenge gbogbo àáfàá ni o pé ẹ wá sọ bí báàbù pé ọmọ tí ó wà ní àlùbáríkà, àwọn àáfàá gbọ́dọ̀ má jókòó súná ọmọ rẹ̀. Ṣébi tẹ́ ń jà sí ládùúgbò náà nu òde súná ọmọ, òde olókùú. Ẹ sọ báàbù bí tó wà nù tíà, ibi tẹ́tù á rí i pé tí àáfàá tí wọn bá tí ìjókòó òkú tó kù kò lè rálì jẹ̀ náà wọ̀. Báàbù bí tá ti kírun lọ́wọ́ àánú tíà, bá ṣe kírun sókùrà, bá ṣe sin òkú, ìtẹ́ jókòó tẹ́ mọ jókòó gba nǹkan kò sínú tíà kẹ́kẹ́. Àfàtọ̀ bá sì ní kó mu wá nínú tíà fíkìú, bóyá inú lálárí lọ́wọ́ ni o, inú àsìmọ̀wé káka àwọn tíà kékeré tá a kọjọ máa ń kà, inú àsìmọ̀wé ni o, dùrúsùlẹ̀ wà líyà ni o, láwọn tíà wẹ́rẹ́wẹ́rẹ́ wọn, àbí Ìsíyà lọ́lọ́ wà ní o, àwọn tó gbé pálí díẹ̀, àbí rìsálà, àbí múdáwánà àlìkúbúrọ́ nínú gbogbo tí àmàlìkíyà ká sọ ibi tó wà ń bẹ̀. Ibi ọ̀rọ̀ nìka, ibi ọ̀rọ̀ márẹ́jì, ẹ̀sọ́ orígun tá a fọwọ́ bẹ́ẹ̀ yìí pé tá a fọwọ́ bá tí ì so ọkọ àti ìyàwó papọ̀, ìgbéyàwó wọn ò lè. Ọ̀rọ̀ nìka kọ̀ọ̀kà àfà Ọlọ́run kan bá wọn àfà wá jẹ síbẹ̀ lásán. Ntí a bọ̀ wá jẹ síbẹ̀ tó jẹ pé náfìlà ní tí ọ̀kan tó wá jẹ pé làwọn èèyàn wá ń lérí síra wọn sí, wọn wá fi ń kà ládùúgbò pé wọ́n tó wá ń ta fí àwọn èèyàn ládùúgbò pé kì í sákọ̀ọ́kọ́ nù, bàbá alágbájá ó lérí sí i ló fi kú, bàbá àtàmẹ̀dùn ó lérí sí i ló fi kú. Ẹ dákun, sáàfà wà nù, ẹ wo bí ẹ bá jẹ́ lábìdé, ẹ wo bí ẹ bá jẹ́ lábìdé. Bá a ṣe rí torí Facebook tí ẹ ń gé orí, tí ẹ ń gé apá, tó jẹ́ pé wọ́n àmọ́ tẹ́sẹ̀ máa mọ́ lé kí ó la fi ń pariwo. Gbogbo ẹ̀yin òbí tẹ́ ń gbọ́ wa, ẹ wo lé kí ó tọ́ ọmọ ẹ̀yìn ọ̀ lọ. Àwọn èèyàn lọ ń yẹ̀gbẹ̀jì wá lọ́dọ̀ àwọn àáfàá ni, àwọn àlùfáà ló ti pọ̀ jù níta báyìí. Ẹ wo ibi tí jálábìdé, ẹ wo èèyàn mélòó, Christian mélòó lẹ rí lórí Facebook tí a ń sọ yìí pé nígbà àwọn fẹ́ wá pàtì àárẹ̀ èèyàn bẹ́ẹ̀ o, ọ̀dọ̀ pásítọ̀ báyìí ní ti bá mélòó. Yorùbá ní ẹjọ́ ìṣẹ́jọ́ ẹni káwọn máa dára. Ṣé wọ́n dà àwọn àfáà nkẹ̀kẹ́ náà ni tá a bá ń pariwo pé ẹ má sọ oògùn mọ́, in tó oògùn báwọn èèyàn dínú oògùn ẹbọ ìmọ̀ àdírásì díẹ̀díẹ̀ ni. Ó lóun ọ̀gbá pẹ́ẹ́rán, òun ọ̀gbá kínní mọ́, ọmọnìyàn ló kù. Wọ́n á bá ọmọ ilé kéwú bí ẹ mọ̀ mọ́ ọmọ ilé kéwú, ẹ mọ̀ mọ́ ọmọ yín lọ ilé kéwú bí tí ẹ ti ń lẹ́kùn mọ́ aláǹgbá. Aláǹgbá mi tó bá rà ọmọ ilé kéwú báyìí ọ̀họ́ ni ibi ó ti dá wọn mọ̀, ibi aláǹgbá wọn ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ṣé kí ó lè léyìn kò lè àfọ̀ àmọ́ ìjà sóde ládùúgbò kó á di pé lágbájá ń kú, tàmẹ̀dò ń kú, gbogbo chairman àdúgbò náà sọ̀rọ̀ pé kì í gbọ́ kì í gbà ní o, oògùn ni wọ́n máa lérí o. Sáàfáànù àbálùfá la fi máa ń sọ pé ọ̀fun ọ̀bàrà ni babaláwo ń kí fá.
Babaláwo ń kí fá.
Àlìkáùsà jẹ́ àléékà ní tẹ̀yìn ìmọ̀lé. Onífàlà ó pè yín.
Bọ́dà láìra onífàlà ó pè yín. Bọ́dà
Ẹlòmíì lè mọ òkú kí ni ìtumọ̀ rẹ̀. Àwọn tí wọ́n ní gbogbo ojúlé fatiankiu ọ̀fun ọ̀bàrà nǹkan kan, àwọn àfáà náà wá gbé kalẹ̀ lárúbáwá, wọ́n wá gbèrú rẹ̀, wọ́n á fún ọkọ̀ odùfà kọ̀ọ̀kan, wọ́n á pọn pèǹké, wọ́n á ní àlẹ́kà àlìkáùsàjì. Àwọn àbáwá tí wọ́n dá wákàtí pẹ́pẹ́ ọ̀fun ọ̀bàrà ní babaláwo ń kí ifá.
Ń kí fá.
Àlìkáùsàjì àlẹ́kà onítẹ̀yìn ìmọ̀lé.
Tẹ̀yìn ìmọ̀lé.
Òní jẹ́ mùsùlùmí, àwọn àbáyé adáwákà wọ́n ní onífàlà ó pè yín.
Bọ́dà láìra onífàlà ó pè yín. Bọ́dà láìra.
Gbogbo ẹ̀yin láńlọ tẹ́ bá ti rà àfáà tí ò níṣẹ́ lọ, tí ò ní nǹkan tí ń wọlé fún kẹ́nìkan ọmọ bọ́ta kẹ àfáà kẹ ẹ ń ṣe nǹkan wọn máa ń pè wáyé tẹ́lẹ̀ ní wọn tó ròró ní ìsìn olóríire àfáà mọ̀ nù bàbá bàbá ọ̀yà ní kọ́ńpínì òróró yà ń tà jẹ́jẹ́ kó mọ̀ kó lọ bí nǹkan bú ni. Tẹ́ ẹ bá ti rí tó jẹ́ pé apẹni ń gbé wá àdúgbò, tẹ́ ẹ bá ti ń wọ́ máa káàkiri àdúgbò, ẹ tètè ṣọ́ra torí pé àwọn eléyàn àlùfáà ni wọ́n. Onífàlà ó pè é.
Bọ́dà láìra onífàlà ó pè yín. Bọ́dà láìra.
Àwa fẹ́ sọ ntí kọ́kọ́ máa ń fa kí àwọn èèyàn kọ́kọ́ máa kórìíra kíkẹ́ta máa wà sórí tẹ́mi ṣe kéta rẹ. Àwọn àfáà ní ìkan nínú nǹkan mẹ́ta ni. Àkọ́kọ́ òun ni kó jẹ́ pé sórí búgúdùlì masud, ẹni tí ìwọ tó lọ ń sọ̀rọ̀ fún un kí wọ́n kórìíra rẹ, ẹni tó fẹ́ máa kéta rẹ òun yóò kọ́ kórìíra rẹ. Ìkórìíra a máa fa kéta pé ìtì ẹ̀gbá sí lágbájá ni, inú àmọ́ bí kò sí oore tó lè rí lára rẹ báyìí náà máa bí ni, torí pé ó kórìíra rẹ, oògùn òsì ràn.
كل العداوة قد ترجى إماتتها
Bẹ́ẹ̀ni.
إلا العداوة من عاداك من حسد، إلا العداوة من عاداك من حسد.
Àfààní jamil aduwwaka mastata'ta fa innahu.
جامل عدوك ما استطعت فإنه بالرفق يتمع في صلاح الفاسد.
بالرفق يتبع في صلاح الفاسد.
Mọ̀ ń bọ̀ ń bí àwọn orin o, á sì lò. Àkọ́kọ́ ó ní pé kókó rira kí a oore làbá fi ní kúlẹ̀ àdáwátì.
كل العداوة.
Sórí gbogbo ọ̀tá láyé ó dùn parí.
قد ترجى إماتتها.
Èyí lè kẹ́ kò lè pẹ́, kò lè pẹ́, ṣùgbọ́n ọ̀tá kan bẹ.
إن العداوة من عاداك من حسد.
Sórí ẹni tí wọ́n ń bọ́ ọjà níbi kéta pé àníṣe ọ gbọ́dọ̀ bolulẹ̀ ni oore tirẹ̀ ò gbọ́dọ̀ lékún mọ́, kò ṣeé parí o. Nítorí jọ́ parí òun ni pé tàdáwò bá bọ tó rere ọlọ́mọ. Ṣùgbọ́n oore rẹ̀ ń lò òkè ọwọ́ ní òní náà ọ̀tá òní náà kẹta ọ̀tàn rẹ̀ ni o. Oògùn tá a fẹ́ sọ fún ẹ lọ́ọ́ máa lò pé òní ní o. Ìwọ tó bá náà pé òtí ẹ̀bẹ̀ lọ́tà mọ́ kọ́nà pa gbọ́ ọ̀tá rẹ̀ mọ́, ó sàkókò kọ́nà pa ọ̀bẹ̀ lọ́tà ó nílò òkè náà.
إن العداوة من عاداك من
Àfààní nǹkan ẹlẹ́ẹ̀kejì tí máa ń mú kéta wà táwọn èèyàn fi máa ń kéte èèyàn, òun náà ní kó jẹ́ pé Ọlọ́run fi nǹkan kan hàn lára rẹ, ìwọ tí ń kéta tó jẹ́ pé àwọn ẹgbẹ́ rẹ wọ́n kágara ọ̀nà táwọn ń gbà tí ẹ ń jábọ́, ìwọ gbàgbé ó sì yẹn yọ. Àwọn ni wò ní rárá, kò lè rí bẹ́ẹ̀, kò lè lọ́bàá lálẹ́. Ọ̀nà táwọn ń gbà tí ẹ ń ṣubú ọ̀dẹ̀ gbàbẹ̀ tàbí oore tọ́lọ́ ń ṣe fún ọ, ọ̀gọ̀rọ̀ ayé ń kágara ń pa rẹ̀, wọ́n wọ́ wọn ọ̀tẹ́rú oore o. Ọwọlé tà ìwọlé inú ilé ibìkan náà, inú ilé tó ń gbé, ọ tó jẹ́ fámílì ọ̀, gbogbo àwọn tí ẹ jọ níyàwó, àwọn ìyàwó tó ọba, bóyá àwọn ẹ̀gbọ́n ni àbí ìyàwó àbúrò ni, so wọ́n wọlé ṣáájú rẹ̀, wọ́dẹ̀dẹ̀ ọ̀fẹ́ yàwó kọ̀mọ́sẹ̀ kan jẹ́ ọlọ́run ò rí pírọ̀dù mọ́ ní wíìkì tó tẹ̀lé, ọdẹ lóyún, ó tó wá bíbejì, ọwá ní ẹ pò gbégbá ọmọ gbé òun lè máa gbé.
إن العداوة من عاداك من حسد. إلا العداوة من عاداك من حسد.
Sórí nǹkan lẹ́ẹ̀kẹta tí máa ń fà á, ó ní kó jẹ́ wípé ẹni tó fẹ́ kéta rẹ̀ o, oore tí ń bẹ oore ń bẹ lọ́dọ̀ tiẹ̀, ṣùgbọ́n wàá láhùn pẹ̀lú rẹ̀, kọ̀ wá bẹ lóhùn kẹ́nìkan onírú oore nǹkan bá fi mọ̀ pé ọlá òun, torí pé tọ́lọ́run bá gbó oore òun pẹ́ lápẹẹrẹ wọ́n fẹ́ nìkan jo yàdí nìkan kì í wá náwó, so ẹlòmíì tó wá jo yàdí nì tí wọ́n wá ná yóò mọ̀ òkè àṣírí wọn ọmọ tó àwọn yóò mọ̀ òkè lágbájọ tiẹ̀ wúlò kì í tọ́ bẹ̀rẹ̀ ń bẹ̀, kò ní fẹ́ kí oore tí ọwọ́ tẹ́ni yẹn kọ́ máa pọ̀ débi pé yóò máa rí lẹ́tà òun fún àwọn òkè àlàyé ẹ̀yìn láhùn ni ṣe báwọn ẹgbẹ́ yìí ń ṣe báyìí. Ṣe pé nígbà tí ó bá sí competition yìí ò ní mọ̀ pé kan dáa jù kan lọ. So wọn tí bá ń ṣe àwọn èèyàn ní kẹ́hìn tí ẹ̀ ń try tọ́lá rẹ̀ lómi tó try jù lọ, so kọ́ á lómi tí ó máa try jù lọ, iná máa bí pé àwọn èèyàn kàn máa já ráǹkì wọn tó ń sì já wọn, so a máa fà á kó lórí àdáwátì.
كل العداوة قد ترجى إماتتها إلا العداوة من عاداك من حسد. إلا العداوة من عاداك من حسد.
Àwa fẹ́ sọ àwọn oògùn tá a lò tó fi wá odi ìsọ̀sọ́ra rẹ kúò lọ́dọ̀ oníkèéta pẹ̀lú aburú rẹ̀, tó fi jẹ́ pé gbogbo ìpètèpèrò ọ̀tá lórí rẹ̀ ọwọ́ òfin ní bọ̀ ìṣẹ́gun ọ̀tá. Nǹkan àkọ́kọ́, àwọn àáfàá wọ́n jẹ́ kó yé wa wípé àtàwùdù billahi min sharrihi, ọmọ fọlọ́n wá sọ kúò níbi aburú ẹni alhasid oníkèéta, wàtàhásùnù bihi wàlùjú ilayhi, Ọlọ́run ló máa fi wá protection, ò ní fi ẹnì kẹ́kẹ́ ọmọ sádọ́lọ́ ni. Ọ̀nà wo lọ́wọ́ àgbà sádọ́lọ́? Àwọn àdìkárù ń bẹ, àwọn àdúrà ń bẹ tánàbí sallallahu alaihi wasallam tọkọ wa. Aṣọ kan fún wa níjẹjọ, kí ni òun náà ni pé tó o bá ti kọ́kọ́ rí nǹkan oró oore báyìí, oore tọ́lọ́run ṣe fún ọ ní o, nínú dúkìá rẹ ní o, kọ́ ọkọ́ mọ̀ sọ pé masha Allahu la quwwata illa billah. Ẹjẹ́ àtútù wí masha Allahu la quwwata illa billah.
Masha Allahu la quwwata Illa billah.
Ìyọ̀n bá wọn. Ẹ̀ẹ̀kejì nínú àdúrà tá a tó sọ, àdúrà pọ̀ o, ṣùgbọ́n ẹ̀ẹ̀kejì tá a sọ ń bẹ̀, kúlẹ̀ àwòsù kìíní kejì.
Máa ṣe kúlẹ̀ àwùsù kìíní kejì, máa ṣe láàárọ̀ lálẹ́. Ayatul Kùrùsí yìí, kúlẹ̀ àwùsù kìíní kejì, máa ṣe. Ẹ̀yin ìyá ọlọ́jà, ẹ nítorí ọ̀tá ni, torí ẹ̀ mo fi ń tojú bọlé, má tojú bọlé mọ́sẹ̀. Àní kúlẹ̀ àwùsù kìíní kejì, ó ti tú gbogbo òde, ó ti tú gbogbo ètekéte tọ́lọ́tọ̀tà fẹ́ gbélé ọ lórí, ó ti já dànù. Kúlẹ̀ a'udhu birabbil falaki, kúlẹ̀ a'udhu birabbin nas, máa fọlọ́run wá sọ̀ mbẹ́, máa sá mẹ́ta mẹ́ta rẹ̀ láàárọ̀ kó tó jáde, lásàlẹ̀ tó bá ti dé níbi aago bíi 4 6, bó ti dé náà bọ́ sẹ́yìn mọ́ gíríbì ṣe èyí tó ṣe láàárọ̀ òní ọ̀sọ̀ dàsìkò tó rùn ọwọ́, èyí tó bá ṣe lẹ́yìn ìgbà lásàlẹ̀ yóò sọ di àárọ̀ ọjọ́ kejì. Ọgbàṣẹ́ ni o, àṣọ kókò sẹ́ni bí o, ọgbàṣẹ́ gidi ni o, wàá wọṣẹ́ ni o. Torí tó bá wọṣẹ́, kádàrà wà nílẹ̀ tóòtọ́, ṣùgbọ́n sábàbí ń bẹ. So ẹlòmíì lè ní ṣégun tá à ń sọ ẹ̀ tí ní tọ́lọ́ máa kádàrá ni ọ̀hún. So nínú kádàrá náà ni pé nǹkan ọ̀rọ̀, inú kádàrá náà ni pé kọ́ ọ ṣàdúrà tánàbí ni o ṣe kọ́ mọ́ bá rọ̀.
نعيذ من عيون الناس كلهم بكل أعوذ برب الناس والفلق بكل أعوذ برب الناس والفلق.
Ńgbọ́ ọmọbìnrin bá ń ṣe ìgbéyàwó, ọkọ tó wá lé ìkànnì àwọn tó ti lọ ni o, ọkọ tó lé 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 tí ọba tó fi wá já mẹ́nìkan lọ́wọ́, ọwọ́ dún kọ̀rọ̀ bìkan ká onílágbájá ń lọlé ọkọ òní àfilẹ̀ mọ́ wọlé tààrọ́ bá síbi ha rọ ìbálìmọ̀nà nílà àlà.
تربص بها ريب المنون لعلها.
Tutallaqu yawman aw yamutu haliluha.
تطلق يوما أو يموت حليلها. تطلق يوما أو يموت حليلها.
Sẹ̀mùkẹ́ ìtàkẹ́ náà nu ńgbò lélẹ́lẹ́lẹ́ tọ́wọ́ rẹ̀ ọ̀bá wà bẹ́ẹ̀ nìkan ló dènà ẹ̀fílẹ̀ tààrọ́ bá síbi ha.
تربص بها
Rẹ̀ bálìmọ̀nà nílà òní àmọ́wọ̀rí kò ní pẹ́ kú. Wọ́n lè jáde kárí lé ọkọ pé owó tó lé ọmọ ọlọ́mọ tí ọmọ ọ̀kẹ́ ọ mọ̀ rí kìnì ẹ má kẹ̀kọ́ ní ọ̀rọ̀ rẹ̀ ò ní pẹ́ dàrú torí kò lè pẹ́ ní ìsìn ọkọ ẹ̀gẹ́ lè kú dànù tọkọ rẹ̀ bá tiẹ̀ kú tọkọ rẹ̀ bá tiẹ̀ kú ẹ wọ́n kọ́lẹ̀ ọ̀yọ̀ yọ̀ọ́ dabẹ̀rú.
أو يموت حليلها.
Wọ́n dẹ̀ ń fò pérépéré ní ó tó wá ń pa àwọn ní kíní kan dúró alága kíní kan wọ́n á ní ẹ máa gbóúnjẹ sí kíní lẹ́nu láǹkà sì ń sípè ńkọ̀rọ̀.
تطلق يوما أو يموت حليلها.
Táwọn afáàná bá ti á débẹ̀ wọ́n á máa ní wò ìdù ha mí ni oyún ní nasi kullihimu.
أعيذها من عيون الناس كلهم.
Lágbájá tí ń lọlé ọkọ ẹ̀, Ọlọ́run á fi lágbájá ẹ̀ á fi sọ́wọ́ Ọlọ́run.
أعيذها من عيون
Fún omi gbogbo ojúkójú àwọn ọ̀tá, àwọn tí ẹ ń dúró ń kọ̀rọ̀ tí ẹ fi pè ránṣẹ́, kí la wá fi wá sọ̀kò ń bẹ̀.
بقل أعوذ برب الناس والفلق.
Ọlọ́run kúlẹ̀ oṣù kìíní kejìlá ló.
قل أعوذ برب الناس والفلق.
Ṣe nítorí pé wọ́n fẹ́ ṣe nìkan, wọ́n fẹ́ ṣe ìgbéyàwó lẹ́sìn á lọ́n tójú bọlé ẹ̀ tani ká ẹ̀ bó ní jọ́nà ó ṣe rí. A ní wọn máa ń sọ ìwọ kakúlẹ̀ oṣù kìíní kejì. Má jẹ́ lẹ́bọ.
برب الناس والفلق. بكل أعوذ برب الناس والفلق.
Lọ́dà rẹ̀ náà, anabi sallallahu alayhi wa sallam ó ní anna Jibril ata nabiyya sallallahu alayhi wa sallam. Jibril wá bá nàbí, máa gbọ́ oògùn kọ̀nfàmù lélẹ́yìí o. Jibril wá bá nàbí, ó ní ya Muhammad ishtakaita faqala na'am. A anabi ọ̀dà ń pé òun jẹ́rora, òun ké gbàjarì pé ọ̀dà ń pé ọwọ́ àwọn ọ̀tá ti fẹ́ bọ̀. Ànábì níbẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ ni? Jibril wá bẹ̀rẹ̀ àdúrà. Àdúrà tí Jibril ṣe o, so orí wọn náà máa ṣe fọ́mọ. Pàtàkì jùlọ Àwọn tí ojúkójú máa ń wò táwọn ò ní fura, òun làwọn ọmọ wẹ́rẹ́. Ọkàn múra fáwọn ọmọ rẹ dáadáa. Ìwọ ọmọ ńgbà pé èmi tiẹ̀ fúyẹ́, o tún dì fún ní ṣe káraká lọ ilé ìkẹwò, òun gán lè bímọ ju tiẹ̀ lọ, ṣùgbọ́n ń bọ̀ jẹ́ pé ń ké ìta Ọlọ́run da kọ́ ọmọ rẹ̀ ó sì á máa wú bá ọmọ rẹ̀ ó sì bí kí kíkà ó sì ṣe káwọn tiẹ̀ ṣe kó tiẹ̀ rọ. Ìwọ ò ní mọ̀ kọ́ ọ tó mọ́mọ jáde nínú ilé, kọ́ kúlẹ̀ àwòsùn kìíní kejì sọ̀wọ́ tutọ́ sí pé fi rọmọ láńgbà tọmọ yòó tí máa tásì káàrú ṣe, tó bá ti mọ ọ̀rọ̀ sọ ní ọmọ kàtẹ́lì ọlẹ́yìn kò tó jáde kíkà ìjẹ́ kọ́kẹ́ mọ́ wọ́n ta máa ní ọ̀yá Abdullahi, what are you doing? You are doing nonsense. Lórí yóò nǹkan ní nǹkan mọ́ kí n máa ṣe ké ah mo like Abdullahi, fine boy, kíní kan ah kó o tó mọ bọ́ta o tó máa ṣe léyìn o, kọ́kọ́ wo di ìsọ̀sọ̀, protect ẹ̀, insure life ẹ̀, insurance nìyẹn. Life insurance ló fẹ́ ṣe yẹn. Bó ló ṣe ṣe life insurance là ń sọ fún ọ yìí. Ànábì wa Jibril wa ni ànábì Ọlọ́run lọ́ràn wa níjọ́ náà. Ọlọ́run ò ní kí ànábì ọlọ́ wa máa wá apẹ́ káàkiri, kò ní ọmọ wórí aláǹgbá à ń bèlè pé ọmọ wẹsẹ̀ àbá àti ìjápẹ́ babaláwo láó pè yín.
Bọ́dà láìlà onífàlà ó pè yín bọ́dà láìlà.
Ẹ̀yin ìyàwó ẹ̀kọ́ àdúrà ilẹ̀ ìtànàbí tí Jùbìrìlù ṣe bá nàbí ni pé bisimilahi.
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 Àríkíkà.
Àríkíkà.
Min kulli.
Min kulli.
Shay'in.
Shay'in.
Yu'dhika.
Yu'dhika.
Min sharri.
Min sharri.
Kulli nafusin.
Kulli nafsin.
Aw aini.
Aw ainin.
Aw aini hasidin.
Aw aini hasidin.
Allahu yashfika.
Allahu yashfika.
Bisimilahi arikika.
Bisimilahi arikika.
Ntí Jibril sọ nu ọsọ fún ànábì báyìí, ara jí pépé ni ta ni jẹun tájà ń jùrù ọmọ tí Jibril sọ ni ó ní bisimilah.
Bismillah.
Pẹ̀lú orúkọ Ọlọ́run ọba alágbára tí ń jẹ́ Allah. Àríkíkà ó ní mo fi ń karúkìyà fọ, tí mo fi ń sọ nǹkan sí ọ lórí báyìí, tí mo ń ka nǹkan sí ọ ni mo fi ń sọ gbogbo gbólóhùn tí mo fẹ́ máa sọ yìí. Kì í ṣègèdè, kì í sọ̀fọ̀. Ẹ wá ń jẹ́ wá ní ewé tí wọ́n bá já sọ́tọ̀ ọwọ́ ọ̀tọ̀ ọwọ́ ọ̀tọ̀ ní gbérọ́, ọwọ́ òsì ni ọ̀bà dúró sí sọ̀rọ̀ nu. Ó ní bisimilayi àríkíkà min kulli shay'in yudhika. Orúkọ Ọlọ́run ni mo fi ń ka àwọn àdúrà ilé ọ lórí níbi gbogbo ohun tí ń kò nira bọ̀ pátá. Ẹ dákun, wọ́n dákọ Ọlọ́run tó rántí nǹkan kankan, ṣé nǹkan ò ní jóná dànù? Min sharri kulli nafsin, kúrò níbi gbogbo aburú ẹ̀mí kan, àwọn àìní hasidin, àbójúkójú oníkèéta tọ́jà pé ló wọ̀ tọrọ fífẹ́ máa dàrú báyìí. Ìwọ ọ̀yá ó lọ gbọ́jà kalẹ̀ kọta mọ́ ẹ wọlọ̀ ń tàbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ké gbogbo kíní fi wẹ̀ wọ́n ṣọ́ọ̀bù ẹ. Allahu yashfika, Ọlọ́run ó mú ìwòsàn wá bọ́. Jibril sọ wọn fa ànábì ìwòsàn òde wá bọ́. Bisimilahi àríkìkà, pẹ̀lú orúkọ Ọlọ́run ni mo fi ń ka tí mò ń ká ẹ̀ fún ọ. Káàkà tẹ̀lé mi lẹ́yìn lẹ́ẹ̀kan. Ìpè bisimilahi àríkìkà.
Bisimilahi arikika.
Tó bá jẹ́ pé obìnrin lọ fẹ́ ṣe fún ẹni tó fèsì, ó ní bisimilahi àríkìkì.
Bisimilahi arikiki.
Min kulli shay'in yudhika fọkùnrin. Tó bá jẹ́ kóbìnrin ni min kulli shay'in yudhiki. Ibi tó bá ti ń jẹ́ ká ọ máa fi sí fóbìnrin, yóò máa jẹ́ kì. Bí bẹ́ẹ̀ lárúbá ṣe nínú àwọn obìnrin máa kì, ọkùnrin máa kà. Min kulli shay'in yudhika. Tó bá jẹ́ kóbìnrin ni min kulli shay'in yudhiki. Min sharri kulli nafsin.
Min sharri kulli nafsin.
Aw aini hasidin.
Aw aini hasidin.
Allahu yashfika.
Allahu yashfika.
Tó bá jẹ́ obìnrin, Allahu yashfiki.
Allahu yashfiki.
Bisimilahi arikiki.
Bisimilahi arikiki.
Níjẹjọ tá a sọ àwọn àdúrà kan, a padà ń pè nígbà tá a kó lórí ètò ẹ dákun, ìjọba tó ń rìpítì kínní sẹ́rí ayé ti rọrùn. Bá a ṣe sọ ọ́n, ẹ̀rí pé mo ti fẹ́ kà tẹ́ mẹ́ta báyìí. Ó yẹ kéèyàn náà ra mú fóònù rẹ̀ kó gbé sẹ́nu rédíò tó ẹ pé rédíò ní fi ń gbọ́. Bó jẹ́ pé fóònù náà ni èèyàn tẹ rìkọ́dìn, ó ní ọ̀tọ̀ rìkọ́dìn tí ó ti máa rìkọ́dù ẹ̀ báwọn. So kọ́lọ̀kọ́ ṣàánú wa. Ìkànnì àwọn àdúrà tánàbí kọ́ wa nù.
Sallallahu alayhi wa sallam.
Nínú sẹ́wọ̀n pé Solution alákọ̀ọ́kọ́ ni pé ká máa fọlọ́run wá sọ ọ̀dọ́ Ọlọ́run ní ká padà sí. Kó ní bí aburú oníkèéta, wàláhì kò sí ní tó lè mú ìwòsàn wà báyàn tágbára oníkèéta òfin ní kọjú pé ọ padà lọ́dọ̀ Ọlọ́run. Inú rẹ̀ òun náà ni àdúrà bisimilahi.
Bismillahi.
Alladhi.
Alladhi.
La yadurru.
La yadurru.
Masmihi.
Ma'asmihi.
Shay'un.
Shay'un.
Fil ardi.
Fil ardi.
Wala fis samai.
Wala fis samai.
Wa huwa.
Wa huwa.
Sami'ul alim.
Sami'ul alim.
Ká gbọ́ lẹ́ẹ̀kan sí. Bismillah.
Bismillah.
Alladhi.
Alladhi.
La yadurru.
La yadurru.
Masmihi.
Ma'asmihi.
Shay'un.
Shay'un.
Fil ardi.
Fil ardi.
Wala fis samai.
Wala fis samai.
Wa huwa.
Wa huwa.
Sami'ul alim.
Sami'ul alim.
Àdúrà yìí kéèyàn máa ṣe bọ́ tó o bá lágbára pé kò ṣe 100 láàárọ̀. Ẹlòmíì òkè ẹ 100 ọmọ ti pọ̀ ọmọ fọ̀ tí a ń kọ́ fẹ́lòmíì tí a tún ní ọmọ ọdún lórí odó tí ó sì gbọdọ̀ má ṣe lójoojúmọ́. Bájànú bá fọ́n káfà ọmọ bísímìláì lẹ́dí láyà dúró másìmì ṣe ń fìlà dùwọ̀ láfi sàmì wọ́wọ́ sí láìláìlá wàdà wọlé àṣẹríkà làwọn èyí tí mo fẹ́ sọ bísímìláì lẹ́dí láyà dúró yìí mẹ́ta ni. Bísímìláì lẹ́dí láyà dúró másìmì ṣe ń fìlà dùwọ̀ láfi sàmì wọ́wọ́ sàmì nàlẹ́ mẹ́ta rẹ̀ ló ṣe. Ọ̀tọ̀ ní tó 100 o. Láìláìlá wàdà wọlé àṣẹríkà làwù làwùlí múlíkù wàlàwùlí hamdu wàhùwà ala kulli shay'in qadir. Eléyìí 100 láàárọ̀, 100 lásàlẹ̀. Bísímìláì lẹ́dí láyà dúró másìmì ṣe ń fìlà dùwọ̀ láfi sàmì wàhùwà sàmì nàlẹ́ mẹ́ta láàárọ̀, mẹ́ta lásàlẹ̀. Ẹ̀ ń bá ṣe ànábì ní nǹkan kò ní ní láńjọ́ náà.
Sallallahu alayhi wa sallam.
Àṣàṣì ò ní ràn. Ẹnìkan wá ń bẹ nínú àwọn sálàf tó ti sọ̀rọ̀ fọmọ ọmọ kí rẹ̀ kan. Ẹnìkan kan wá ṣẹlẹ̀ sí tọwọ́ ọ̀tá kan kanjọ́ náà tí nǹkan mú ọwọ́ ọmọ kí wá ní ọwọ́ àwọn ojú ẹ ní mo máa ń tọ́ fẹ́ wojú mi fún. Mo máa ń tọ́ fẹ́ wojú mi. Ń tọ́ fẹ́ sọ ni pé ṣe mẹ́mi náà mo kọ́ ọ pé kọ́ ọmọ ṣe bísí mẹ́rin dídá ọdún ṣe ń filẹ̀ ọdún wà láfi sàmẹ́. Ó ní sọ ní kádàrà tó ti wà nílẹ̀ ní òjì ń sí lónìí lọ́wọ́ fi bà mí. Kádàrà mo gbàgbé ẹ̀ lónìí láti ṣe. Ó dájú ni confam. Ṣùgbọ́n tá a bá ń sọ pé tó bá ṣe nǹkan báyìí, nǹkan báyìí ò ní ràn. Má da ṣúgà nù lé èrò ọ̀tọ̀ wa o. Tó o bá ti da ṣúgà nù lé èrò ọ̀tọ̀ wa o, àwọn nǹkan tó lè ba àwọn àdìkárù jẹ́ tí òfin ní wúlò má lọ ọ̀nà ẹbẹ̀ o. Tó o bá ti lọ ọ̀nà ẹbẹ̀, agbára ọ̀tá ti kọ́ tipẹ́tipẹ́ o. Ọkàn nílò orílẹ̀ ni o. So nǹkan àkọ́kọ́ nu, oògùn àkọ́kọ́ nu. Oògùn ẹlẹ́ẹ̀kejì, òun náà ni taqwallahi, ìbẹ̀rù Ọlọ́run kìí jágbára ọ̀tọ̀ káyàn. Gbogbo oníkèéta, ìtí ò ní jẹ́ kéèta rẹ̀ ó ṣẹlẹ̀ ọ lórí, taqwallahi wa hifzuhu inda amrihi wa nahyihi. Famani taqallaha tawallallahu hifzahu. Gbogbo ẹ̀ tó bá bẹ̀rù Ọlọ́run tó dúró níbi àṣẹ Ọlọ́run, Ọlọ́run ni ọmọ ṣe, ọ̀ ń tẹ̀ láṣẹ rẹ̀. Mọ́ sí Ọlọ́run ó jìnnà sí, fúnra Ọlọ́run gẹ́gẹ́ inú ó protect ẹ̀. Pé mọ́wọ́ rí agbára tó nìkọ́. Torí ìbẹ̀rù Ọlọ́run tó ti ní o, wa man yattaqillah àbí wa man yatawakkal ala Allah fahuwa hasbuhu. So ẹ ń bá bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run mọ mọ́nà àbáyọ wá fún ni. Fúnra Ọlọ́run gẹ́gẹ́ òun ni ó sì kí ni ó ni ó sì kí ni ó ni ó mọ̀ sọ pé èmi màá sọ torí o ti bẹ̀rù Ọlọ́run. Wọ́n kàn máa lọ ni. Ìṣọ́ Ọlọ́run ló sì lágbára jù. Ẹ̀ mọ́ wákàtí ayé a máa ń dá ni.
Báyé bá dán ní wò tí ó bá ran ni. Táyé bá dán ní wò tí ó bá ran ni. Wọ́n lè sọ pé oògùn lání tó dájú. Wọ́n lè sọ pé oògùn lání tó dájú. Iṣẹ́ Ọlọ́run
mà ló sọ wá dẹni.
Iṣẹ́ Ọlọ́run mà ló sọ wá dẹni.
A lè bá lójú ọ̀tá wa.
A lè bá lójú ọ̀tá wa.
Bàbá kan bẹ àfọkọ rẹ̀ ṣe sàárà. Ọ̀rọ̀ olókùn kẹjọ pàápọ̀. Ìgbà tí mò ń sọ ẹ̀ ó ti pẹ́ wẹ́ẹ́ bí 2010. So àwọn fẹ́ kírun sókù la wọ́n sì gba ogun kẹjẹ ní ẹni ìyá ọ̀rọ̀ wa ní ti kírun asáwà kí wọn náà ní mọ́mú local government kakiri kẹ̀kẹ́kẹ́ ẹ lè gbowó olókùn bí àsáàjì wọn rí ìyá kan ṣe. Àbá bá bínú lọ, òun kọ́ ló kírun jọ́nà lọ́ba bínú lọ, wọn fáwọn èèyàn pé oṣù 3 àwọn òsì gbọ́njọ́ tó sọ oṣù 3 ló ń dá fún wa. 2010 ọ̀rọ̀ tí mò ń sọ yìí o, abálóṣù 3 ló ń dá fún wa. 2011 olóṣù 3 ló ń dá fún wa.
Ẹ̀fí ẹlẹ́ wọn ò kú. Nígbà tí ọwọ́ ọdún kan kọjá, ọdún 2 kọjá, wọ́n ní padà ń sọ nígbà táwọn kan lọ bí léèrè pé ẹ ṣara àwọn máa tẹ̀bílíìgì o, àwọn náà máa ń lóògùn, ògùn wọn pọ̀.
Táyé bá dání wò tí ó bá rán ni. Táyé bá dání wò tí ó bá rán ni. Wọ́n lè sápò oògùn lóní tó dájú. Wọ́n lè sápò oògùn lóní tó dájú. Iṣẹ́ Ọlọ́run mà ló sọ wá dẹni. Iṣẹ́ Ọlọ́run mà ló sọ wá dẹni. Àlébá lójú ọ̀tá wa. Àlébá lójú ọ̀tá wa.
Nígbà ọba wo tí ẹ máa ń sọ lórí kíní, wọ́n ní ó kọ ìyá mi tó ní pé mo ní ìyá mi ní jẹ́ báyìí, wọ́n náà wọ́n tó ọmọdé akọ ìyá wọn pé ọyá ẹ̀sà so ẹ̀sà sí kíní kan tó ń ti bẹ́ẹ̀ kálukú yá abẹ́rẹ́ pé ẹja ẹja ẹ̀mí ni wọ́n ìsàsọba ni ọ̀dà náà president tẹ́ gbé kíní rẹ̀ ńkọ́ láyé Babangida táwọn èèyàn gbé ńgbà kíní wọn ni ẹ June 12 Babangida òkú ni àwọn abẹ́mọ́kẹ́ mẹ́wọ̀n gbọ́dọ̀ ní owó wọ́jà, àwọn èèyàn ní òwò wọjà, wọ́n rìn wọ̀ lágbé ni, wọ́n rìn wọ̀ lókun kan. Babangida ọmọ nkẹ́kẹ́ ń bẹ láyé dìsìn.
Àlá bitaqwallahi tablughu ma turidu wa bittaqwa tahlilu lakal hadidu.
Ìbẹ̀rù Ọlọ́run lè rọrí fún yẹn.
Wa bittaqwa tahlilu lakal
Ṣé nígbà àwọn èèyàn tó gbé pósí Babangida, wọ́n gbé pósí Babangida ti kú, wọ́n tún ní káàjọ kẹjọ rẹ̀. Ọ̀dà náà gbogbo dírámà tẹ́ ṣe ní 1993 kí mo lọ́jà sí ńgbọ́ Ọlọ́run ò tí ì ṣe tán, Ọlọ́run ì ṣe tán nǹkan ṣe wá dín nǹkan kan lórí Abacha tọ́lọ́run bá lè kọ́ láfi ṣe ẹni kò dín nǹkan kálukú yà gbà fọlọ́run gbò tí Babangida ti lọ. So ìyẹn gan ti tọ́mọ nìyẹn kẹ́ ẹ fi mọ̀ pé kò sí nǹkan kan, Ọlọ́run ní bẹ torí pé ẹni tẹ́ ń ṣe ń parẹ́ Àbújá ló ń wà. So ó kẹsàn án bá tiẹ̀ lọ, kò tiẹ̀ rí tẹ́nì kankan rò fúnra ara yín náà lẹ́ máa sọ̀wọ́ padà nígbà tá a rìn òwò ọjà tán. So oògùn kẹta téèyàn fi máa ń kọ́ńkà kèéta oníkèéta, òun náà ni asọ́bùrù aláàdúwìhì. Ìwọ fi sùúrù pàdé rẹ̀. Ẹ̀yìn ń ṣe ọtọ́ ake àjọ kúṣẹ́ alọ́run ní èmi kọ́ ló sì kékeré ọmọ síbi ẹni wọ́n kàn fi sùúrù pàdé rẹ̀. Asọ́bùrù sùtìbà ìwọ má bàjá, má pariwo rẹ̀, má rojọ́ rẹ̀ pé ìwà àrùn ọ̀pá báyìí àjọ wa kò sí ọ̀ ẹnu mi ní fi gbára mi lẹ̀, ẹnu ò lè gbọ́ lẹ̀, ẹnu ò lè gbọ́ lẹ̀. Àwọn èèyàn kọ́ àpàdà sọ torí pé sórí àwọn ìmọ̀ kan ń bẹ nígbà tó bá ti tó ti rọra rẹ kí pé ṣé ẹgbọ́n tí wọ́n sọ pé nǹkan bá ṣẹlẹ̀ sí ọ̀yàn ni ó sì dúró nǹkan ó ṣẹlẹ̀ yọ àpàdà ṣẹlẹ̀ náà. Wọn à ní ọmọbìnrin sì kéèké wọ̀ mọ́ sọ kẹ́ àìdákẹ́kù irọ́ nìyún. Sórí wọ bẹ̀rù Ọlọ́run, wọ́n máa sọ nǹkan tá máa ṣe nǹkan tá à ń sọ yìí, wọ́n á fi sùúrù pàdé rẹ̀. Ó rí i pé ọkàn wọn bá tiẹ̀ lọ, ó kí ní èèyàn dájú oṣù 3 fún wa tá àti ẹ̀gbọ́n débi kó àṣọ pa àṣàdúrà akàn bá tiẹ̀ lọ ni láti oṣù 3 ẹni yẹn kú jò ní tó inú ọdún tá a lò tán ni àbá náà tó kú. So wọ́n sì dún oṣù 3 fáwa àṣà àlàtọ̀ wá wà nínú tí ọjọ́ kírun sí ala bó ti jẹ́ pa àlọ́. So wala yuhaddisu nafsahu bi adhahu aslan, má bẹ́mi ẹ ro, má bẹ́mi ẹ sọ ẹ̀yìn aburú rẹ̀, aburú tọ́lọ́run fẹ́ sí fún ọ, ìwọ má ti ẹ̀rọ má gbé sórí ẹ̀mí sórí téèyàn bá ti má ríro, tó o bá ti ń ríro báyìí ọwọ́ ti bọ̀. Ẹjẹ́ ìṣàṣírí oògùn fún ọ sórí oògùn wàláhì ní tí ń bẹ lára oògùn tó oògùn fi máa ń jẹ́ ni pé tó o bá ti lè bẹ̀rù oògùn báyìí ẹ̀rù ti pọ̀. Àṣírí rẹ̀ nù o, tó o bá ti lè bẹ̀rù oògùn ẹ̀rù ti pọ̀. Ṣùgbọ́n kódà kọ́ ọmọ ṣàdúà tẹ́nìkan wá ní tó ní kẹ́ àbí nǹkan mọ́ só tí ń bá kó gbàjú fún ọ, o ti járáǹkì oògùn àlìjẹnu ọ̀lẹ́ni. Ṣùgbọ́n ọ ẹ̀sẹ̀ tìlàwà Kùránì tán, ọkọ̀ odidi Kùránì kan ẹnìkan wá ní ọ̀rọ̀wọ́ mi wọ́n náà ní ha sórí ha tó ṣeun o ti rọ́wọ́ rẹ̀ ọ̀rẹ́dì tí ẹ ti bọ́. Tó ẹ̀kọ́ wọn béèrè pé sọ́wọ́ tẹ́ ẹ mú lọ́wọ́ yá àbẹ́wò ẹ̀yin náà ti gbàgbé nínú ìlú tá a jọ wà ní àwọn kan bẹ tí wọ́n lónú àwọn ọjà kan kọjá lọ tó jẹ́ pé nìkan ìgbóná wojú wọn. Ṣé ẹ rántí jọ wọn jàráǹkì wọn sẹ́wọ̀n kọ́ wọn tọ́ọ̀gì kan lọ jàráǹkì wọn, wọ́n tọmọ tọ́ọ̀gì mọ́lẹ̀ báyìí ha girigirigiri gbogbo àwọn tẹ́yìn bẹ̀rù ńgbà náà lọ́mọ bá ojú yín fọ́ ni èmi náà ń bá wí ọmọ tọ́ọ̀gì ni mo rò pé nǹkan mú yín ṣé ẹ sọ fún pọ́ọ̀gù máa ran tọ́ọ̀gì ni ọkà kó gbajúbo ni ó di gbà o. Ọmọlọ́mọ tó ti fa gbóyó tẹ́lẹ̀tẹ́lẹ̀ téèyàn ti kéré lójú ẹ̀ ẹ̀ pẹ̀jẹ́ máa sọ wọn ò lóró gbìn ẹran tọ́ọ̀gì because igbó gan tó ń gan mu gan oògùn méjì lọ fẹ́ pàdé lára ara wọn. Kí ló fà á? Agídí ni.
Ẹ̀ ń bá lágídí ògùn ìran yóò bá gan sọ wọ́n lóògùn ìran lágídí. So agídí ni pé ó ní wọ́n tí wọ́n ń tọ̀ á ní ó ní ríro, ó ní bẹ́ẹ̀mi ẹ̀rọ. Tó bá ti ń bẹ́ẹ̀mi ẹ̀rọ pé lágbájá sọ pé màá rí nǹkan, ó ti rí already pé olórí nǹkan kí Ọlọ́run jẹ́ máa rí nǹkan, ojú mi ọ̀fọ́ ọwọ́ mo rí nǹkan, mo rí dáadáa, mo rí, mo rówó, mo rọ́mọ, mo rí wọ́n gẹ̀, màá rí ọ̀nà ìsánimọ̀ rí ọ, àtúnjọ pàdé. So ẹlẹ́ẹ̀kẹrin nínú oògùn tí máa ń kọ́ńkà kèéta oníkèéta téèyàn ò fi ní dẹni tí wọ́n sọ pé lágbájá ọwọ́ ti bá a, nínú tí máa ń kọ́ńkà oníkèéta òní kí ni o? Òun náà ni àtàwákùlù ala Allah, ìgbára lọ́lọ́, ìgbára lọ́lọ́. Faman tawakkala ala Allahi fa huwa hasbuhu. Àfáàní wàtàwákùl min aqwal asbab allati yadfa'u biha al-abdu ma la yutiku min adhal khalqi wa dhulmihim. Wallahi, ìgbáralé, àfáàní ńlọ lágbára jù nínú téèyàn fi máa ń ti kéèta ọ̀tá dànù, téèyàn tágbára ọ̀tá àtàbùsí tí ẹ fẹ́ ṣe against rẹ tí èjé kan rọ̀. Wallahi, tó bá nígbára lọ́lọ́, tó má sì gbẹ́rẹ́, má lọ káàkiri, má jẹ́ wọn gbowó ẹ̀. Wàhálà tí kálukú ń ṣe kó tó rówó, wàhálà ń bẹ́ẹ̀ kọjá kẹ́nìkan wá jókòó kanú ilé kan, ẹni tó lọ gbé búrẹ́dì ₦200 fún, ṣé tí ẹ lè dánú lébi tó ti lọ bá wọn, ẹni tó lọ ń wọṣẹ́ lọ́dọ̀ rẹ̀ ìwọ náà wò síbi tó yẹ kó wà nù. Ọwọ́ àlọ́ ọmọ tó wá gbé búrẹ́dì fún tó wá ń yiri ẹ̀ wò pé ah, ọmọ sí mi tó bá ń gbé wá ní sáyé rẹ̀ dá ní yiri búrẹ́dì 500 wò tí wọ́n lè bọ́ lọ́nkọ́ màrí orí bí ẹni tó lọ wọṣẹ́ lọ́dọ̀ rẹ̀ tí ó mọ̀ pé ó ti gbọ́n kàlàmùsù ni. Ìwọ gbára lọ́lọ́, má ní kẹ̀kẹ́, torí pé tí wọn náà bá ti ń tojú bọlé, àyìn tí máa ń jóògùn ò tètè ìran èèyàn nu. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tojú bọlé pátá, wá sọjọ́ kan tí bàbá wọn ò ní sọ fún ọ pé tẹ́rù kan ò ní pọ̀, tí wọ́n sọ pé ẹ nífura ni o, wà á lè ta lọ́dọ̀ ẹ̀ tí wọ́n ń lọ lóògùn torí wá sí inú òkò fẹ́ bọ́ mi ká tó bá ti ní wàhálà tán tó jókòó, bàbá àti òrò owó gbà wọ́n lọ́wọ́ rẹ̀ náà, yóò tó pé ọ̀rẹ́ alájà arírúyà kan lónìí, alálà kan, alálà kan, alálà kan, a nídìí kásàdúrà. So o sì níbi àlá tó jẹ́ ń jọ sí àlá tó ọlá tó fò fẹ̀rẹ̀ lọ́dọ̀ àáfàá tí ń wọṣẹ́ àbẹ́lómi ti ṣe kíkiní kan tó ní à ọkàn lálàá orí tí wọ́n fọ́ngi lórí kíní kan tó ní à alájà ewu ni o, ewu ńlá ni, à ẹ ti jókòó jù, ẹ ti jókòó jù, à aláyẹn lè wàlọ́ọ̀hì kódà kọ́ mọ̀jẹ̀ ewu yẹn ọ̀sẹ̀lẹ̀. Ànábì lọ sọ báyà ń fa pé ihun tí wọ́n bá tú àlà sí ní ọ̀kọ̀ọ̀kọ̀ sẹ̀. Nígbà tí ànábì ti wá sọ fún ọ pé tí wọ́n bá tàlà sí ọ wà rí pé ewu yóò padà wá ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ tán ò ní járe ẹ pànàbí wulẹ̀ tí sọ́bà ń tẹ́lẹ̀. Ọwọ́ àmọ́ rí pé àáfàá rí iná wọ́n ti sọ pé yóò ṣẹlẹ̀ náà ní alájà anídìí kákìrì má dà àdéhùn ń ṣẹlẹ̀ sí ọ, ó tó wá máa tó ṣe pé àwọn sọ bẹ́ẹ̀ wọ́n ní mi ni mo jókòó, ìwọ kọ́ ló jókòó. Nature àlá ni pé téèyàn bá tu sí ní máa ń ṣe àṣírí tí mi bẹ̀rẹ̀ nù làwọn ìfìní tó ọba làbú mọ́ wulẹ̀ sọ bẹ́ẹ̀ nìkankan tutọ́sẹ̀gbẹ̀ rẹ tuétué lẹ́ẹ̀mẹ́ta tuétué báyìí sàwùsù bíi lẹ́mìí ṣẹ̀tọ́nà ju kò ṣe tuétué yígbẹ́ padà má sọ bẹ́ẹ̀ nìkankan, nǹkan yóò ní ṣẹlẹ̀ kí rẹ̀ nu. Ṣùgbọ́n gbà tó ọ̀gbára lọ́lọ́ aáyán lásán ló lé ọbọ̀ tanu lé ìdájíjọ́ kejì ó ti dọ́nà kó bí ó ti lọ́ máa ń gbaṣẹ́ kí bàbá aáyán alẹ́ àná lágbára aáyán ṣe àdìwà látòtó bá wọn. Sí bọ́ọ̀lù ọ̀ra oògùn páyánpáyán ni ó lóun kó gbàlẹ́bò aáyán wulẹ̀ stubborn kì í tètè kú bá wọn. Wọn náà wá sí dírámà dáadáa nílé ẹ̀ka sí wàá yẹn èmi àjọjọ pò lálẹ́ ṣé ọlọ́ stubborn ni ó kù ọwọ́ àmógun kíní tá a máa ń fi ìfẹ́ dákọ̀ kankan kọ́ mọ́ dàbí ìpolówó ọjà ọwọ́ àtẹ̀sílẹ̀ yìí fúnra ẹ̀ ní ọ̀gán so fúnra ẹ̀ ní ọ̀gán ṣe áyán lásán wá lé ọbọ̀ ta nígbà tó ọ̀gbára lọ́nà ẹni tí ọba ti gbára lọ́nà yọ dààmú kù ní áyán ni ó lè jáde eku a máa lẹ́lòmíì nulẹ̀ alóhùn ọ̀wọ́lé mọ́ ayé níkà ayé ò ní níkà nǹkan sí ọ ni o ayé kankan ò níkà. Ẹlẹ́ẹ̀karùn-ún nínú tí ò ní jágbára kèéta oníkèéta kọ́ka ọ òun náà ní farọ́gùlì kọ́líbì mínà lè ṣe gọ́ọ̀lì bìhí wà lè fíkìrì fi yìí. Ìwọ jẹ́ mi ò free, má ronú rẹ̀, má ronú ẹ̀, jẹ́ kẹ́mi rẹ̀ ó free so ti bẹ́ẹ̀ má rò pé gbogbo tí ń ṣe ó lè kàn kàn máa síbẹ̀ ẹni kó tiẹ̀ mọ̀ pọ́ta rẹ ni. Ẹlẹ́ẹ̀kẹfà níbẹ̀ òun ni wàhùwà ìkìbálu alàlá wàá dojúkọ lọ wọ́n sábà bọ́lọ̀ ti ẹ̀ nájú máa bọ́lọ̀ ti ẹ̀ nájú kódà tó máa dá wákà ọba ti rí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé Báyé bá dání wo tí ó bá rán ni.
Táyé bá dání wò tí
ó bá rán ni.
Wọ́n lè sọ pé oògùn ló ní tó dájú. Wọ́n lè sọ pé oògùn ló ní tó dájú.
Iṣẹ́ Ọlọ́run mà ló sọ wá dẹni.
Iṣẹ́ Ọlọ́run mà ló sọ wá dẹni.
Àlébà lójú ọ̀tá wa.
Àlébà lójú ọ̀tá wa.
Sọ́ọ̀mù pé nǹkan yẹn gan a máa pààyàn sínú ilé. A máa kọ̀rẹ́ ẹni tó ti mọ̀ pátá, ó ti mọ̀ kìí sá, o tó wá gbọ́, o tó wá ní ha ìkùsọ̀ Ọlọ́run, o ti bẹ̀rù ẹ̀ nù, ha wọ́n nìkan ọ̀dẹ̀ ǹdẹ̀ náà tó ti ní ọ̀rẹ́ ha òyìnbó mọ̀ sí dáadáa, ó ti mọ̀ kó náà lọ́tà rẹ̀ pé báyé bá dé ní wò tí ó bá rẹ ní.
Táyé bá dání
wò tí ó bá rán ni.
Wọ́n lè sọ pé oògùn lání tó dájú. Wọ́n lè sọ pé oògùn lání tó dájú. Iṣẹ́ Ọlọ́run
Mà ló sọ wá dẹni.
Iṣẹ́
Ọlọ́run mà ló sọ wá dẹni.
Àlébà lójú ọ̀tá wa. Àlébà lójú ọ̀tá wa.
Kí sáré dákọ ẹlẹ́ẹ̀kẹfà àtẹlẹ́ẹ̀keje. Ẹlẹ́ẹ̀kẹfà, àwọn àfáà ní asọ́dàkọ̀tù wal ihsanu ma amkanahu, máa ṣe dáadáa, máa ṣe sàárà, gbọ́sà máa lawọ́. Wàláhì, sàárà ṣíṣe ní máa ń paná bínú Ọlọ́run, yín sì máa ń jẹ́ kéèyàn ọ̀ṣẹ́gun ọ̀tá. Wọ́n sì wá ń wò fún ọṣẹ pé àràjà nídìí kẹ́kẹ́rẹ́ àfáà fẹ́ jẹran nu máa wulẹ̀ torí ẹni tó rò pé ẹ̀kẹ́ á lọ sí sàárà, kì í ṣe sàárà tó a máa fi nǹkan rárá. Ìwọ sáà máa ṣe dáadáa, máa ṣe dáadáa, máa ṣe dáadáa sáwọn èèyàn, máa ṣe ìsánù, máa ṣe dáadáa, máa ṣe dáadáa, máa ràn yàn lọ́wọ́, máa fáwọn èèyàn ló ń jẹ, máa jọ jásí kòkòrò nìkan, máa ṣe dáadáa. Wàhálà, ó rí i pé gbogbo aburú yẹn máa fẹ́ kó fún ọ ni.
Àfikí sàlátà ìdá máa kún tàmùkútàdìrà. Kọ́lá jẹ́mílà wà fílà
ثم أموالا.
Kọ́lá
جميلا وفعلا ثم أموالا.
Nínú rẹ̀ ní tí mo fẹ́ dàpọ̀ ẹ̀, àwọn àáfàá ní lọ́lágbára jù, ó ṣòro ó ṣe, ó ṣòro ó ṣe, ṣùgbọ́n òun gan ló lágbára jù. Òun ni kó jẹ́ pé ẹni tó ti mọ̀ pé ní kéèta rẹ lórí oore òun ń sàǹlépa rẹ káàkiri, wàá máa ṣe dáadáa sí i, tọ́wọ́ tó ní nǹkan máa fún un. Tó o bá lè ṣe wà máa yùlà kọ́ ha lọ́lọ́run sọ ilal ladina sabaru. Ọlọ́run ní tèmi gan sọ ẹ̀ tọ́lọ́run lọ sọ bẹ́ẹ̀ náà Al-Qur'an. Ọlọ́run ní tí mo sọ ẹ̀, kò sẹ́ni tó lè ṣe àfẹ́ tí n bá parí sùúrù tán sáré.
وما يلقاها
Ọlọ́run ẹnì kan wà nílé ṣe tí mo sọ ẹ̀ àfẹ́ tó fẹ́ jèrè tọ́pọ̀.
ذو حظ عظيم.
Kọ́ ọmọ ìrọ́tà rẹ kó tó máa dáná sí lọ́rùn, kọ́ ọmọ ìrọ́tà rẹ wà lẹ́yìn tí ń jọ ọ̀hún, agbára rẹ̀ ò lè kọ́ ọmọ láyé.
أحسن إلى الناس تستعبد قلوبهم.
Oògùn tó tó tí mo sọ yìí ò tí ì sí. Mo fọlọ́n sẹlẹ́rì, tó o bá lè ṣe bẹ́ẹ̀, kódà tó wá wà ń kọ̀rọ̀, má wulẹ̀ má sì pé fún o, ó ti mọ̀ wọ́n máa sọ pé wọ́n lọ mọ̀jọ́rọ̀ lágbájọ́ bàjẹ́, mọ̀jọ́rọ̀ lágbájọ́ dàrú. Ẹnìkan sọ àṣírí kan fún mi lọ́dún kan tá a wà ní Káàbà, ọlọ́mọṣẹ́ ẹ̀wọ̀n ó ṣe nǹkan kankan fún un, wọ́n jọ wà Sáòdì náà ni o. Ó ní òní wá ń ba báyìí òun ó ṣe bàjẹ́ ní Sáòdì. Ó ní bóun ṣe wá tilé débẹ̀ táwọn èèyàn sọ fún un pé à nígbà tẹ́sí ilé báyìí báyìí ló ṣe. Ó lóun kàn kọrí sí arọ́ọ̀mù ni, òun bá tàwáfù Káàbà, òun bá dó ní Multazim níbi ẹnu ọ̀nà Káàbà, òun bá bẹ̀rẹ̀ pé wọ́n náà mọ́jọ́rọ̀ lágbájọ́ bàjẹ́, mọ́jọ́rọ̀ lágbájọ́ dàrú. So mo tó wá ń tẹ́ni wò báyìí, ó ní wàláì, ó ní òyà àwọn èèyàn yìí pé bàbá lè pè ló lọ ọsẹ o, torí pé ẹni tó bá ń ṣe dáadáa, ẹni tí ń ṣaburú sí ọ tó wá ṣe dáadáa sí Ọlọ́run ní ọ̀bọ̀ gbarata yóò wá gbarata kọjá lẹ́wù tiẹ̀. Ó ní ọ̀pẹ rárá tọ́rọ̀ rẹ̀ fi dàrú Saudi.
أحسن إلى الناس تستعبد قلوبهم فطالما استعبد الإحسان إنسانا.
Ó lé o, ó lé o.
فطالما استعبد الإحسان إنسانا.
Ó ti mà àtọ̀ nípa ọ̀làwọ́ òun sí dáadáa sórí ẹni tí bá ń lawọ́ àsọdákọ́tù tuntun fi gọ́dọ̀bà Rahman, sàárà yìí máa ń paná bínú Ọlọ́run.
Yùn ọ̀tọ̀ nọ́mbà 6 nu. Nọ́mbà 7 rẹ̀ ni pé ẹni tó wá mọ̀ pé ní kẹta rẹ̀ olófẹ́ kó orí ọbọ̀ sí lọ́wọ́ ìwà máa sọ́gbó oore tiẹ̀. Ọmọ ìjọ̀hún o, mo fọlọ́n ṣẹlẹ́rìí tí ó pátápátá nù. Agbára rẹ̀ ò lè kọ́ ọ láyé, ṣùgbọ́n ṣòro ó ṣe. Tọ́rọ́ba tó dá wa gan ló sọ pé ṣòro ó ṣe, bó ló ṣe wá ṣe. So inshallah àti ìparí ọ̀rọ̀ kẹta àti ìparí rẹ̀ o náà láti sọ níjọ́ mẹ́jọ. Ṣùgbọ́n àkíyèsí alákọ̀ọ́kọ́, àkíyèsí kẹta fẹ́ pè wá sí òun náà ni pé àsìkò oorun ń máa ń change ni o. Àsìkò oorun kò sáyé ìrun aago 6, ìrun aago 7, ìrun aago 8, ìrun aago 4 rárá o. Lásìkò tá a wà yìí, àlà sẹ́rà àwọn ọ̀run méjì kan bẹ lọ́jọ́ pé táìmù yẹn tá a bá fẹ́ kí a gbọ́dọ̀ wà very very careful. Àsùnbà àtàlàsárì oní máa ń change. Kò sẹ́pà yòókù rẹ̀ change o, ṣùgbọ́n sì máa ń bọ́ sọ́pọ̀lọpọ̀ àsìkò tá a wulẹ̀ máa ń kí lọ́pọ̀lọpọ̀ mọ́ṣáláṣí. Ṣùgbọ́n láàsárì 20 after 4 òun nìyẹn tẹ́lẹ̀ kásìrì ní ìsìn o. 20 after 4 nǹkan láàpè ńlọ wọlé. Tó bá tiẹ̀ kí n 20 after 4, 25 after ó sì lọ. Má kírun ní aago 4 o. Gbogbo ẹ̀ máa sí tó bá kírun èèyàn kàn sí ṣáìsì lásán ni o. Bàbá màmú ṣe ti gbọ́, ẹ má kírun láago 4 o. Bákan náà àsùnbà ní ìsìn bíi 13 after 6 òun lọ wọlé o. Bó bá ń kírun àsùnbà láago 6, èèyàn ṣẹṣẹṣáìsì ni o. So ọkàn ṣẹṣẹṣáìsì lásán ni, kọ́lọ̀ ń kọ́sàánú wa o. Wallahu ta'ala alam. So àwa tí a bá ní ìbéèrè láàrin ìṣẹ́jú bíi méjì kan, á gba ìbéèrè 09098889930 39. Wa alaikum salam. Wa alaikum salam. Naam. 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 Ìbéèrè tó dá lẹ́bi Ọlọ́run wà lẹ́kọ̀ọ́ ọlọ́ba ní sàlékọ́ àánú rẹ̀ lórí yín. Ẹni tí a ń ṣe kéèta, tá láwọn kan ṣe kéèta rẹ̀, àwa aṣọ gbọ́ àdúrà tàgbàrà òfin níran, ṣùgbọ́n òun náà jọ ń kéèté èèyàn. Ó ti da ṣúgà nù lérò ọ̀tọ̀ wa. Hello, salaam alaikum. So ó ti da ṣúgà nù lérò ọ̀tọ̀ wa. Ẹni tá a sọ wọn náà mọ́jọ ń kéèta lásán pé àṣọ ògùn tẹni tó jókè ìta náà. Hello, salaam alaikum. 0909888. Hello, salaam alaikum. Yes, sir. Naam. Yes, sir. À ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́. Naam. Ẹ̀yin ẹ máa ṣe lọ. Bó ṣe ẹ bẹ́ẹ̀ ṣe sí ń sọ aburú sàn, ẹ̀yẹ sáà máa ṣe dáadáa lọ. Ẹ̀yẹ má jà wá. Ntọ́ wa alágbára jù tẹ́mi yọ̀bọ̀ wá gbé mọ́, ọ lè má ṣe dáadáa ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ ṣaburú sí i. Hello, salaam alaikum. 09098889939. Bẹ́ẹ̀ yẹn bá rí pé tó ti dáadáa sí kò padà mọ́. So, hello, salaam alaikum. Yes. Ẹ kálẹ́ o. Kọ́mọ̀ máa pẹ́ jí mọ́, ṣùgbọ́n gbà tó jí nǹkan lọ kásùnbà rẹ̀. Ṣùgbọ́n àtẹ̀yìn bá jí nǹkan lọ kásùnbà rẹ̀, àmọ́ kọ́mọ̀ máa pẹ́ jí mọ́, kọjọ́ nítorí Ọlọ́run, kọjọ́ abẹ́ni. A gba ìbéèrè kan sí 09. Hello, salaam alaikum. Yes. Hello, hello, à ń gbọ́ yín. Láti bọ̀lẹ̀ tí ń pè o. Àgọ́ lólùndé náà. Kò sí nǹkan téèyàn sì ju pé ẹ máa ṣe dáadáa sí i lọ. Ẹ ti ń kọ́ńkà rẹ̀ tó bá láburú, aburú yẹn ò ní rán yẹn àti gbogbo ń tá a ti kà lọ síwájú tẹ́lẹ̀ yẹn. So ò ní. Ṣùgbọ́n tẹ́ bá rí pé ẹ̀mí yóò gbé mọ́, ẹ gbọ́dọ̀ sáburú sí o. Àìfàburú sáburú o. Hello, salaam alaikum. Yes. No. Yes. Iná àwọn béèrè lákọ̀ọ́kọ́, iná àwọn béèrè lákọ̀ọ́kọ́, ó ti da ṣúgà nu lẹ́nu. Ẹni tá a sọ pé kọ́mọ̀jọ́ ń kéde èèyàn, wọ́n ń ṣe kéta rẹ̀.
Òun náà wá ń ṣàdúrà tí kèéta òfin níran, ṣùgbọ́n náà jẹ́ kèéta fẹ́ nìkan. So Ọlọ́run ìsọba alábòsí, Ọlọ́run balẹ̀ kí ọlọ́sàn ẹnì kọ̀ọ̀kan wa.
Àdáni dúró la máa dà má. Àdáni dúró la máa dà má. Dákun má jẹ́ ká lè dá wa dúró. Dákun má jẹ́ ká lè dá wa dúró. Fi iṣẹ́ sọ wá dúlí jàlá ní. Fi iṣẹ́ sọ wá dúlí jàlá ní. Lọ́wọ́ ìkà àtọ́níkẹta, lọ́wọ́ ìkà àtọ́níkẹta. Báyé bá dání wò tí ó bá rán ni. Táyé bá dání wò tí ó bá rán ni. Wọ́n lè sọ pé oògùn lání tó dájú. Wọ́n lè sọ pé oògùn lání tó dájú. Iṣẹ́ Ọlọ́run mà ló sọ wá dẹni. Iṣẹ́ Ọlọ́run mà ló sọ wá dẹni. A lè bá lójú ọ̀tá wa. A lè bá lójú
ọ̀tá wa.
Alhamdulillahi Rabbil Alamin. Kò ní jìbà lórí ètò Albasira. Àwa tí a jọ mú ètò wá sétí gbọ̀nyìn, àfọwà Yusuf Adédoyin Àjọwàbí ni. Amójú ẹ̀rọ fún sáà tí a wà yìí, ọ̀gbẹ́ni Adébáyọ̀ tí àmì yìí, àwọn ní ọlọ́wọ́ bọ́tìnì tẹ́ fi ń gbọ́ wa nílé. Àwọn stars wa tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ láti ara náà ní Stars Sulaiman Buni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Fún ìbéèrè kan àbí kejì lẹ́yìn ètò, ẹ jẹ́ ká kún wọn sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 070106439. Ká tún gbọ́ ní ẹ̀ẹ̀kan sí i: 070106439. Èmi olùdarí ètò ní àfáàrí Diwanu Lọ́hí Muhammad Jamiu aka Májèbàjẹ́ oníwàkà sunna. Ìpàdé tó di ọ̀sẹ̀ tó ń bọ̀. Máa sálà.